Ẹ káàbọ̀ sí orí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà. Mo kí gbogbo ẹ̀yin màmá mi, a kú bójú ọjọ́ ṣe rí, àdẹ̀kú ọ̀sẹ̀ tuntun. Tí a bá ń sọ fún yín wípé ẹ má jẹ́ kó fi rice tàn yín, ẹ ẹ̀ ní gbọ́. Awareness, awareness, ẹ bá ń ṣí ẹ̀. Awareness lélẹ̀, ẹ bá mi pín wọ́n gbòòrò ayé. Bí ìdílé Tinubu ṣe tóbi tó, tí Ọlọ́run kẹ́ Tinubu tó, kó má wá sí ohun rere kan tó kàn lè ti àti ọ̀dọ̀ ìkan nínú àwọn ọmọ Tinubu jáde sí mẹ̀kúnnù, kó má sí orí kan ṣoṣo báyìí tí ìkọ̀kan, ẹ má bínú, ó set camera mi ni, tí ìkọ̀kan nínú àwọn ẹbí Tinubu tí wọ́n lè ṣe fún mẹ̀kúnnù. Ara ohun tá a máa ń sọ fún yín nìyí o. Tó bá fi rice tàn yín dìbò, ìjọ tẹ bá ti kú, rice ló máa gbé ránṣẹ́ sáwọn ẹbí yín. Rice, oúnjẹ ìyà tó fi ń tàn yín lọ fi dìbò, tí ẹ bá kú tán, òun náà lọ́ máa tún fi sìn yín dájú lé ọ̀run. Irú ẹni tí ìyálọ́jà Lagos State tó ṣe yìí, irú ẹni tẹ́rí tí Fọláṣadé ṣe yìí, a sì ń complain. Ah, àwọn people yìí, in fact, wọ́n ti take wa for granted jìnnà o. A sì ń complain èyí tí ìyàwó Ṣèyí Mákindé ṣe, tó gbé one bag of rice tí kò fi kọ́bọ̀ sí, tó gbé lọ fún àwọn ìdílé tí wọ́n pa tíṣà yẹn ní school l'Ógbómọ̀ṣọ́. A sì ń complain nípa ìyẹn, àti ìsọtán àti ìkótó lẹ̀. The same thing òun ni ìyálọ́jà general Afọláṣadé. Mo bàbá ṣe gan o, máa wá dá ayé lò má mi, ọ̀rọ̀ mi ti sú màmá ṣe. Ẹ gbọ́ mi, ìyálọ́jà general, àwọn náà tún wá ṣe the same thing fún ìdílé Mr Michael tí èmi àti yín tí a jọ rí bí wọ́n ṣe gé màá yẹn lórí, tí màá yẹn dẹ̀ ní ọmọ méjì láyé. Ọmọ méjì lèmi gbọ́, omi wàá mọ̀ bí ọmọ ọmọ wọn pé mẹ́ta, but méjì ni mo gbọ́. So èyí family tọ́mọ bá pé mẹ́ta bọ́ bá ju bẹ̀lẹ̀, má bínú o. Èyí tí Lady K gbọ́ òun lèmi sọ o. Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí tíṣà yẹn, bí wọ́n ṣe gé orí tíṣà yẹn. Ẹ̀yin tí ẹ̀ ń wò mí, olóye, ọlọ́gbọ́n, onílàkàyè èèyàn tí ọpọlọ yóò ní yòrò, ìjó pọ̀ jù tí ìyálọ́jà general tó bá ránṣẹ́ sí ìdílé Mr Michael tí Boko Haram gé lórí wípé ẹ bá mi kó àwọn ọmọ wọn méjèèjì, wọ́n di ọmọ mi. Ah! Ó mà ṣe o. Ẹ̀yin olówó yà wá máa ṣèṣe bíi wípé ẹ lè di tálíkà mọ́. Ẹ̀yin olówó yà máa ṣèṣe bíi pé Ọlọ́run ti fi àṣẹ ayé yìí, ó ti fi lé yín lọ́wọ́, nǹkan kan ò lè ṣẹlẹ̀ sí yín ní ibi mọ́. Ẹ máa wo ríra yín nìyẹn ẹni tí ò lè rí ibi mọ́ láyé ẹ̀. Ẹ ti gbàgbé pé ọba dániwáyé ń bẹ lókè tó ń wo èmi àti yín, tó dẹ̀ máa ṣe ìdájọ́ tó lágbára fún oníkálukú wa tó bá tásìkò. Tí ó bá tásìkò, Elédùmarè kan ṣoṣo tí ò pé méjì á ṣe ìdájọ́ oníkálukú wa. Ìyálọ́jà general wá gbé two bag of rice pẹ̀lú 500,000 lọ fún ìdílé Mr Michael, nígbà tí ìyàwó Ṣèyí Mákindé tí ìyẹn gbé one bag of rice. Ẹ̀yin èèyàn, ẹ máa dé o, ẹ máa dé o. Òun lẹ ti ń gbọ́, lẹ ti ń rí yẹn. Ìyàwó governor, ìyẹn gbé one bag of rice lọ fún tíṣà tí wọ́n pa nínú school. Mo pẹ̀lẹ́ ẹni tó pariwo síta, a lot of people gbọ́ o. Ẹ bá ń ṣí ètò yìí, torí gbà tí mo pariwo síta, àwọn èèyàn ṣe ha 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 ha, one bag of rice báwo? Èrò His Excellency, His Excellency, ìsàṣàṣàkúṣà tó ń pera wọn ní His Excellency. Lọ́tọ̀ ti gbà tí mo bẹ̀rẹ̀ sí ní play video lórí live show, tíyàwó olóògbé fúnra rẹ̀ fi sọ wípé Wọ́n gbé one bag of rice wá fún òun, ìyàwó Ṣèyí Mákindé. Ìgbà yẹn làwọn èèyàn tó gbàgbọ́ o. Kẹ́ máa wáyé wa lóde. Wọ́n ti brainwash àwọn ọmọ Nàìjíríà débi wípé ẹni tí ta bá sọ fún wọn, wá ní propaganda ni. Àfìgbà tó bá tó rí evidence. Evidence tí ó bá wá sí nítòsí, ẹni yóò wá ní believe yín títí títí tó máa fi kú sínú wàhálà Nàìjíríà nígbà tí ó rí evidence. Now, àwọn ọ̀pọ̀lọpọ̀ tuntun ti gbọ́ eléyìí o, wípé Fọláṣadé Tinubu, two bag of rice ló gbé lọ fún ìyàwó Mr Michael àti 500,000 táwọn yẹn dẹ́kọ̀. Kẹ́ máa wo ẹlẹ́yà àti ẹ̀sìn. Tí wọ́n bá padà lọ jíṣẹ́, kò tún lọ bẹ̀ ó fúnra rẹ̀ o, gẹ́gẹ́ bí abiyamọ o, ó ràn yàn lọ ni. Tó bá padà lọ jíṣẹ́ fún wípé woman yẹn reject rice yẹn àti 500,000, báwo ló ṣe fẹ́ feel? Fọláṣadé Tinubu, you are a disgrace to the mother. Àwa tá àti ẹ̀ tí ì ní nǹkan kan yìí, àìmọye ọmọ tí mo gbà tọ́ tí ò ń ṣàwọn ọmọ mi, látara wípé kí ni wọ́n pàdánù lára àwọn òbí wọn. Àìmọye tí mi ò dẹ̀ wá sórí social media wípé wọ́n bá mi raise fund fáwọn ọmọ abẹ́lọ́run tó wà lákàtà mi ọkùnrin Nàìjíríà yẹn. Ẹ má rò bí ní Canada, ìkẹ́ má ní ẹ̀jẹ̀ bíjọba Canada ibo ní Nàìjíríà. I'm talking about Nàìjíríà. Àìmọye àwọn ọmọ tí mo adopt tí ìyá wọn ò sí láyé mọ́, tó sì jẹ́ pé ká ní mo ní ju bí mo ṣe wà yìí lọ ni, màá ti kó àwọn ọmọ yẹn kúrò nínú Nàìjíríà yẹn. Ká má wá sọ Fọláṣadé Tinubu tó jẹ́ pé kò ní ṣe ọwọ́ lẹ́ẹ̀mejì báyìí kí visa tó tẹ̀ lọ́wọ́, tó wá kọ̀ tí ó lè tiẹ̀ wá ṣe ẹyọ kan ṣoṣo yẹn fún gbogbo ayé. That is to say wípé àgúnláàgún tẹ̀tẹ̀ kọ̀ọ̀kan yìí, ẹ̀yin ò l' anybody tẹ́fẹ́ tẹ́ lọ́rùn, ẹ̀ l' anybody tẹ́fẹ́ múnú ẹ̀ dùn. Ṣùgbọ́n ìjọba bàbá yín ló bà ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ayé jẹ́. Ìjọba bàbá yín ló gbin ìkorò sínú ayé àwọn kan tí wọn ò lè gbàgbé mọ́ láyé àti láyé. Ṣé wọn ò fi ẹ̀mí Mr Michael, wọn ò fi play political game báyìí lọ́wọ́ bandits? Gbogbo àwọn ọmọ ọlọ́mọ tó wà nínú igbó, wọ́n máa ń fi ẹ̀mí wọn play political game báyìí sí nínú igbó. A lot of people máa ti ń dákẹ́, wọn máa sọ̀rọ̀ mọ́ lórí àwọn ọmọ wọ̀nyí nígbà tí ìyẹn everybody ti ṣí, tí wọ́n ti rí wípé political game dẹ̀ ni wọ́n fi kíní ìgbà. Kẹ́ máa wo Nàìjíríà, wọ́n fi rice tàn yín dìbò. Nígbà tó bá tún wá fi yín play, tó fi ẹ̀mí èèyàn tó fi play political game tán, wọ́n á tún wá gbé rice, wọ́n á gbé ránṣẹ́ sẹ́ni yẹn. Èhó ìyálọ́jà general, ẹ wá fi two bag of rice, ẹ wá fi ránṣẹ́ sí ọmọbìnrin yẹn àti 500,000. Ṣé rò bí gbogbo èèyàn ló máa ya aṣiwèrè ni? Ṣé rò bí gbogbo èèyàn ló máa ya òpònú ni? Ṣé ẹ rò bí gbogbo àwọn abẹ́nú tó wà nínú Nàìjíríà lọ́pọlọ wọn dọ̀bálẹ̀ ni? Fọláṣadé Tinubu, ìkà nìyí o, màmá. Tẹ́bà rẹ̀ ni sọ fún yín, kò burú jù tí bí wọ́n ṣe tí ì rí òkú máa yẹ, tí èmi dẹ̀ mọ̀ wípé òkú yẹn máa ti jẹrà sínú gbó, á ti tàdí wọ̀nàwọ̀nà, gbogbo ẹ ti lọ tán. Èmi ò ń parọ́ fún yomi ní máa bu ẹnu kọ́ bàbá wa ní kinní kan. Irọ́ ńlá, èmi ò ń pa. Skeleton, egungun àti aṣọ nìkan ló lè fi dá máa yẹn mọ̀. Ìyẹn tó bá padà rí òkú wọn nínú gbó. Boko Haram gan, ìyẹn àwọn kidnapper, wọ́n lè má mọ bí tó ti ẹ̀jọ̀ òkú yẹn gan sí mọ́, nígbà tí ìṣe pé wọ́n fẹ́ yẹ wọ́n fẹ́ jẹ́ tí kì í sì ṣe pé wọ́n fẹ́ bá yé ẹ̀ bá mọ̀ ẹ̀. Kẹ́kọ̀ọ́ tí ẹ̀ wá jókòó, kẹ́ wá wo àròjinlẹ̀ pé ọmọbìnrin yìí sunkún wípé nítorí àwọn ọmọ tí Ọlọ́run fún òun, kí àwọn lè sin ọkọ òun, kí àwọn ọmọ lè mọ ibi tí wọ́n sin bàbá wọn sí, nígbà tí kò sí kankan nínú yín tó bẹ náà kóun kúkú sàrà, kóun kúkú ẹ̀sìn, kóun kúkú ẹlẹ́yà. Ṣùgbọ́n tí wàá ṣẹlẹ̀ sí mẹ̀kúnnù lákàtà yín nìyẹn. Kò burúkú tẹ bá assist mẹ̀kúnnù, ẹ bá ṣe ètò yìí káwọn èèyàn fi eléyìí kọ́gbọ́n. Continue to follow olóṣèlú. Tó bá ti kú, wá gbé wọn bag of rice ránṣẹ́ sáwọn ẹbí ẹ̀kọ́ jẹ́ sórí bíi tèdè. Continue láti máa pèsè olóṣèlú, continue láti máa sọ wípé àwọn ló kàn wò ó. Tó bá ti kú, one bag of rice ni. Ìwọ tó bá jẹ́ olówó lójú ayé, tó nífọ̀, tó lè kọ́nà, tó bá kú pátápátá, wá fún àwọn ọmọ ẹ̀, wá fún wọn ní 1 billion, wọ́n á fún 1 billion, wọ́n á fún àwọn ẹbí ẹni 1 billion. Ṣùgbọ́n mo fẹ́ kó rò wípé ṣé 1 billion yẹn ṣó lè tó ìdílé ẹ tó bá kú ikú olóṣèlú tó bá lọ tán?
Ṣé 1 billion yẹn lè tó ìdílé ẹ? Ìdílé yẹn máa fọ́ká, ìdílé yẹn máa dún tó máa padà máa nà ká àbùkù sí ìdílé Abíọ́lá dà lọ́jọ́ tòní. Bábíọ́lá ṣe nífọ̀ tó lè kọ́nà tó jẹ́ the richest man in the whole Africa, ìdílé ẹ̀dà lọ́jọ́ ti tòní. Èèyàn mélòó ló ń praise ìdílé Abíọ́lá? Ìjẹ́ ìdílé Abíọ́lá tó ẹ mọye ìgbà tí àwọn ọmọ Abíọ́lá tí wọ́n ti kóra wọn wá ṣe ẹ̀sìn lórí social media, tí Kọ́lá ní pé kọ́ lọ́ máa ṣe DNA test wá kóhun tó fún wọn lógún? Ẹ mọye ìgbà táwọn ọmọ Abíọ́lá ti wá sórí social media tán ní Kọ́lá nìkan ló jókòó lé gbogbo property bàbá àwọn? Tí ẹ máa worst jù bẹ́ẹ̀ lọ. Ìwọ tó ń rí rẹ níbi olówó, tó ń sọ wípé Tinubu òun ni kí gbogbo èèyàn lọ máa ṣe kíni, kọ́ máa tẹ̀lé, àti àbí Àtìkù ní kọ́ tẹ̀lé, àbí Peter Obi ní kọ́ tẹ̀lé, àbí èwo ló tún kù, Accord ní kọ́ tẹ̀lé. Tó bá ti kú tán, ìdílé ẹ ti da oró. Bí wọ́n ṣe ń gbé rice lọ fáwọn mẹ̀kúnnù yìí, torí pé àwọn yẹn ò lówó ni wọ́n ṣe fún wọn ní rice. Ṣé rice yẹn ló fẹ́ tó ìdílé wọn mọ́? Ṣé rice yẹn ló fẹ́ tún ẹbí wọn ṣe? Ohun tó bá bàjẹ́ nínú ẹbí wọn, ṣé rice yẹn ṣó lè tún ṣe ẹ́? Kí ìyálọ́jà general kó má lè fún àwọn ọmọ méjèèjì yẹn ní scholarship, kó má lè mú woman yẹn kúrò nínú yàrá kan. Tí ẹ bá rí bí woman yẹn ṣe dáńsì, èèyàn bíamọ, àánú àṣeyín. Ọ̀tá woman yẹn ti di jálajàla. Ẹ mọ irú trauma tó máa wà nínú ọpọlọ woman yẹn, tí woman yẹn kàn máa rántí bó ṣe gé ọkọ ẹ̀ lórí, bí ọkọ ẹ̀ ṣe sọ ọ̀rọ̀ àsọkẹ́yìn, "My name is kìnìkan kìnìkan", tó dẹ̀ dùbú ẹ̀, tí woman yẹn dẹ̀ máa wò báyìí. Èyí àtẹ̀jẹ́ èèyàn bíi ti tèmi báyìí, ṣe ló máa dàbí ìgbà tó ṣí tẹlifíṣàn tó lùwẹ̀ tuntun wò fresh. Woman yẹn á máa rántí gbogbo kinní yẹn. Kí ìyálọ́jà general má lè sọ wípé ẹ lọ mú woman yẹn wá, àtòun àtàwọn ọmọ ẹ̀. A ti mọ̀ pé owó Nàìjíríà wà lọ́wọ́ yín tẹ̀ iná kẹtẹ̀ tún wá ná lé woman yẹn lórí, yóò mà dáa o. Gbogbo ẹ̀yin olóṣèlú Nàìjíríà, ègún ti wà lórí yín, àtẹ̀yìn àtàwọn generation yín, ègún ayérayé ó ti wà lórí yín. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ tí woman yìí sọ nígbà tó fún ní two bag of rice àti 500,000, tó ní ọmọ èèwọ̀ president ló ní kó lọ fún woman yẹn ní two bag of rice àti 500,000. Ṣé 500,000 ló fẹ́ fi rán ọmọ jáde school? Ṣé 500,000 ló fẹ́ ṣe ọkọ fún? Ṣé 500,000 ló fẹ́ mú ìyà kúrò lára woman yẹn, tí woman yẹn ò fi ní máa rántí ọkọ ẹ̀, kó máa ro àròkàn pé, "Ah, ká ní bàbá lágbájá wà ní, irú nǹkan tá a wà lack of yìí sì máa bá wa provide, á bá wa wá. Ká ní bàbá lágbájá wà ní, owó school àwọn ọmọ yìí á máa lọ déédéé. Ká ní bàbá lágbájá wà ní, a ní jẹ gbèsè owó ilé. Ká ní bàbá lágbájá wà ní, àwọn nǹkan báyìí báyìí la máa gbé ṣe." Ṣé 500,000 lè ṣe? Can it do it? There is God o. Ẹ bá mi share. Èní ní ọjọ́ kẹsàn-án nínú oṣù kẹfà ọdún 2026. There is God. Ẹ jẹ́ àjọ gbọ́rọ̀. Mo bẹ̀ gbogbo ojú tó ń wò mí, etí tó ń gbọ́ mi, ẹ bá mi like ètò yìí. Mo fọlọ́run bẹ̀ yín, kẹ́dẹ̀ bá mi share opinion titi yín náà lórí ọ̀rọ̀ two bag of rice. Ìmọ̀ràn tí ẹ bá lè gba àwọn èèyàn wa lórí ọ̀rọ̀ two bag of rice tí wọ́n ṣe kí ni, tí wọ́n pín fáwọn èèyàn nígbà tí jì Nàìjíríà bá ti jà wọ́n yìí, ẹ bá kọ sí comment section. Ẹ jẹ́ àjọ gbọ́rọ̀. Two bag of rice, pálapàla.
Tó ń jáde rẹ̀ tí mo fẹ́ clarify rẹ̀ kó yé gbogbo àwọn ọmọ Nàìjíríà pátápátá.
Ó yá. Ẹ bá mi ṣe.
Lórí wípé àwọn kan ń gbéròyìn káàkiri pé ìdílé Mr. Michael Oyedokun tí àwọn terrorist wọ́n pa, wọ́n ní wọ́n gba rice àpò 2 àti 500,000 lọ́wọ́ ọmọ president Fọláṣadé, Mrs.
Ẹ bá wa share. Aṣọ obìnrin lélẹ́yìí o.
Fọláṣadé Òjó Tinubu, tó wá sÓgbómọ̀ṣọ́ níjẹta. It is a pure fake news.
Níkà burger.
Kò rí bẹ́ẹ̀ rárá rárá. She actually sent 500K and two bags of rice to them, but the family rejected it. Wọ́n ní àwọn ò fẹ́ owó, àwọn ò sì fẹ́ rice. Òkú ọmọ àwọn tí wọ́n pa làwọn nídìí. So irọ́ pátápátá gbáà ni, irọ́ tó jìnnà sóòótọ́ ni. Kò sí òótọ́ kankan níbẹ̀ rárá rárá rárá.
Àwa tá a bá ń gbé fake news yìí káàkiri, ẹ jẹ́ ká ṣọ́ra wa o. Ẹ má tún dákún ìbànújẹ́ tó ti wà nínú ìdílé yìí o, láti máa gbé kiri pé rice àpò 2 àti 500,000. Ṣé rice àpò 2 àti 500,000 ìní ò dá ẹ̀mí ọmọ wọn tí wọ́n pa padà?
Ó sú wa o.
Ó lẹ́nìkan gan tó wà ní outside tẹ́ni yẹn ń béèrè fún account number màmá yìí, ìyẹn ìyàwó bàbá yìí, wípé àwọn fẹ́ fi síta láti jẹ́ káwọn èèyàn máa donate owó. Màmá yìí yarí, wọ́n ní rárá, kò sí nǹkan tó jọ pé àwọn ò ní ìdí owó lásìkò yìí. Tó gbogbo àwa àṣebàjẹ́ tá à ń gbéròyìn káàkiri pé wọ́n gba rice àpò 2, wọ́n dẹ̀ gba 500,000, irọ́ ni o. Lẹ́yìn fídíò tí mo ṣe yìí, ẹnikẹ́ni tó bá tún gbé ìròyìn yìí káàkiri, èpè làwọn máa ṣẹ́ fúnrú wọn o. Egbò tó ti wà nínú ọkàn àwọn ìdílé yìí, ẹ má jẹ́ ká tún dákún egbò ọkàn wọn o. Inú ìbànújẹ́ ni wọ́n wà, ẹ má jẹ́ kí á tún máa dákún ìbànújẹ́ wọn o, láti máa gbé kiri wípé wọ́n gba rice àpò 2, wọ́n sì gba 500,000. Lóòótọ́ ló rán obìnrin woman yẹn rán èèyàn láti gbé rice àpò 2 fún wọn, ó dẹ̀ fi 500,000 sí. Ṣùgbọ́n ìyàwó bàbá yìí gangan ló kọ́kọ́ kọ́ wípé kò sí nǹkan tó jọ, àwọn ò fẹ́. Ìyẹn kọ́ ni àwọn nídìí bí òsì òkú ọkọ àwọn, káwọn lè fún ní befitting burial. Àwọn fẹ́ fún ní befitting burial pé kí wọ́n kán bá wọn gbé òkú ọmọ àwọn ọkọ àwọn. So wọn gbowó. Ẹja kíyèsí táwọn sọ o, àwọn ń ròyìn èké, àwọn fake news, wọn gbowó, wọn sì gba rice o.
Ah! Nigerians, Nigerians, ṣé ohun tó yẹ kí Fọláṣadé ṣe ní ìyá tó ń gba òbítíbitì owó ní gbogbo ọjà, ó ní allowances gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè, ọmọ olórí orílẹ̀-èdè tí Fọláṣadé ń gbà. Ó níye allowances tí Fọláṣadé ń gbà gẹ́gẹ́ bí ọmọ ààrẹ orílẹ̀-èdè. Ó níye tí wọ́n wáyà sí account màmá. Ẹ dúró náà o, mo máa ń béèrè béèrè kan o, ṣọ́fẹ́ kówó lọ sọ̀rọ̀ ni? Ẹyẹ èèyàn wọn á dẹ̀ lówó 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 lówó, owó yá dé wà nínú báǹkì bẹ́ẹ̀, owó yá wà l'account bẹ́ẹ̀, á máa gba AC. Wọn ò dẹ̀ ní fi ṣàánú ẹni tó ń kú lọ. Ìyálọ́jà general nìkan tó bá sọ wípé ó yá o, gbogbo security Lagos State àti Ọ̀yọ́ State, ó gbọ́dọ̀ pèsè ẹ̀, kí ó dẹ̀ máa san salary fún wọn lóṣooṣù, kí ìṣẹ̀lẹ̀ burúkú kankan kó má dẹ̀ ṣẹlẹ̀. Wàhálà ìwọ máa yẹ ká ó kápá ẹ̀ níbi tí owó yìí wà. Ṣé ẹ mọ iye tó máa ń gbé lọ fún ìyá yìí? Ṣé níbi tí mo ti bẹ̀rù Fọláṣadé Tinubu, story tí mo fẹ́ sọ yìí, bóyá kí n sọ àbí kí n tún postpone ẹ̀. Nígbà tí àwọn kan fẹ́ ṣí ọjà tí wọ́n lọ bá Fọláṣadé Tinubu, ẹ̀yin màmá mi, tí bá sọ ohun tó ṣẹlẹ̀, kì í ṣe àní-àní o, kò ń ṣe àròsọ o, èrò lọ́wọ́ á báyìí. Ṣé rí Tinubu, Tinubu tá à ń pariwo pé kò dá yìí, àwọn ibì kan wà tí bàbá Tinubu dá sí, ṣùgbọ́n èmi ò ní ever support bàbá Tinubu. Ìjọ yẹn ni mo mọ̀ wípé bàbá Tinubu dìídì gbé owó ránṣẹ́ sí ọmọ ẹ̀ wípé pín fún àwọn ará ọjà. Ọmọ ní for where? Ẹni tó fi Ghana must go fi wá load owó yẹn sí ilé Fọláṣadé, òun náà ní Fọláṣadé ní kó máa load àwọn owó yẹn wọlé lọ. Àwọn ìyálọ́jà dé wá ń jókòó. Mo mọ̀ pé tó bá wo program, ó máa shock wọn pé báwo ni Lady K ṣe mọ̀, because wọn ò lè ní ìwé ò ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn, a lot ìṣẹ̀lẹ̀ ní Nàìjíríà. When it comes to money, àwọn people yìí dárakára, wọ́n wùwà ìbàjẹ́, wọ́n ṣe ohun tí ò dáa. Ẹ wá ra aṣọ, ẹ wá ra ohun mò ń tà kí n lè lówó, kí n lè rówó ṣàánú àwọn èèyàn nílò àánú. Irú èmi yìí ti kúrò lẹ́ni tó máa lówó tí ò ní fi ṣàánú mẹ̀kúnnù pẹ̀lú gbogbo ohun tí mo ti rí. Bóyá ká ní Fọláṣadé Tinubu ti jẹ̀yà rí, tó kiri àmàlà, tó kiri puff-puff.
Tó kiri ńlá, bóyá ìbá mọ̀ wípé ìnira burúkú làwọn mẹ̀kúnnù máa ń wà tí ò bá ti sí. Bóyá Fọláṣadé Tinubu ìbá mọ̀ wípé nǹkan burúkú ni kéèyàn jẹ́ tálíkà kó má ní. Bóyá ká ní Fọláṣadé Tinubu ti fi igi dáná oúnjẹ rí, kó jẹ́ last oúnjẹ tó ní lọ́wọ́, kó wá to àrò, kó máa kó náà báyìí, kó máa tó náà báyìí, kí gbogbo oúnjẹ yẹn yí dànù, kó dẹ̀ jòkó sí ìdí àrò báyìí for good 3 hours, kó dẹ̀ máa ronú pé láti ìjẹta kò sí ohun tí mo máa jẹ, mo wá yí sáwẹ̀ wípé kí n tún break lẹ́nìí, ìwọ̀nba nǹkan tí mo nílé ìtú dànù, kó wá jókòó síbẹ̀ 3 hours, kó má lè yọ̀ fún lóúnjẹ. Bóyá tó bá rántí gbogbo nǹkan yẹn, bóyá wọn ò bá ṣàánú mẹ̀kúnnù. Bóyá torí wọn ò la gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kọjá làwọn people ṣe ya ìkà tó tó yìí, because mo ti jòkó, mo ti wò lọ wò bọ̀ pé àwọn wo ni wọ́n tún ní ìkà tó àwọn olórí Nàìjíríà? Mi ò rí. For example, ẹ wo Ṣèyí Mákindé náà. Ṣé Ṣèyí Mákindé tún fẹ́ ja Nàìjíríà lólè 1 billion ni? Ìbéèrè ni o. Ṣé mo wí pé àwọn kan wà nínú Nàìjíríà yẹn tó jẹ́ wípé tí fídíò bá déwájú wọn, tí wọ́n rí nǹkan táwọn àwọn Boko Haram ń ṣe, tí wọ́n rí àwọn ọmọ kéékèèké yẹn, tí wọ́n rí gbogbo ẹ̀ bó ṣe ń lọ, wọ́n ready àti sọ 5 billion fún Boko Haram pé kó release àwọn ọmọ yẹn? Ṣé irú bàbá Davido tó kọ̀ lọ sọ 1 billion owó ọpẹ́ ní church, ṣé irú bàbá yẹn ni ò lè kó 5 billion lẹ́ẹ̀kan fi gba àwọn ọmọ jáde lọ́dọ̀ Boko Haram? Ṣé ká wá sọ wípé Ṣèyí Mákindé tún fẹ́ jalè ni? Because Boko Haram làwọn ò demand fún 1 billion, àwọn ò demand fún mọ́tò, àwọn ò béèrè kankan kọjá ẹ̀kọ́ ẹyọ owó kan ṣoṣo. Ṣèyí Mákindé dẹ̀ bọ́ síta, ó wá sọ so many things fún mi. Mo ti ráwọn tó ti pè mí tán ní, "Lady K, má believe nǹkan táwọn Boko Haram yẹn sọ, òótọ́ ló sọ fún Ṣèyí." Mi ò lè believe nǹkan sọ fún Ṣèyí. Yes, because àwọn Nigerian politicians, ìwà wọn, ìṣe wọn, ó lágbára, ó kọjá bẹ́ẹ̀. Ẹ gbọ́, ó kọjá bẹ́ẹ̀. Àwọn people, you can go to any length láti fi kó owó jẹ ní Nàìjíríà. So I can never, never in my life believe wípé àwọn Boko Haram pa irọ́ mọ́ Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé gangan ló pùgọ́. Àwọn ní ìka ènìyàn tí ẹ̀mí mẹ̀kúnnù òjò lójú. Ara ẹ̀ náà lè rí, ara ẹ̀ lè rí náà. Kéèyàn wó sùsùsùsù, kó dẹ̀ wo àwọn ọmọ yẹn tí wọn ò ní bàbá mọ́, kó wá gbé 500,000 àti two bag of rice ránṣẹ́ sí wọn. Ṣé two bag of rice yẹn ló fẹ́ ṣe bàbá fún wọn? Ṣé two bag of rice yẹn ló fẹ́ rán wọn léwé? Kẹ́ máa wo Nàìjíríà my country, kẹ́ máa wo Nàìjíríà my country. Ẹ̀yìn èèyàn, wọ́n tún ti káwọn ẹlòmíì o. Ẹ wá ra ohun tí mò ń ta gbogbo lówó, Lady K African Store. Mo wà ní 76 Wentworth Street. Ẹ̀yin tẹ́ bá like cap orí mi, mo ní wọn ní colour colour tó fine dáadáa, tó mú yes yes yes, tó wọjú. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí, kẹ́ wá gbá mi láago, ẹ gbá mi láago, mo wà available. Tó bá dẹ̀ jẹ́ cream tó máa tún ara yín ṣe ní tẹ́ ẹ̀ ní ní dark knuckle. Ṣe rí àwọn cream kan wà, ẹ nídàá ti lò ó, kẹ́ tún máa wá lo àwọn body treatment kan, bóyá fún knuckle ni o, àbí fún skin patches ni o, àbí whatever, ẹ nídìí wọn. Àwọn cream kan wà bẹ́ẹ̀. Àwọn cream yẹn fún ara wọn máa ṣe gbogbo iṣẹ́, ó máa fún yín ní one colour uniform, gbogbo ẹ̀ máa mọ́ dáadáa. Àwọn cream bẹ́ẹ̀ wà, which I have them here in store bíbá. Mo dẹ̀ ní wọn lóríṣiríṣi. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí skin yín kó rí, either ẹ fẹ́ funfun gbòòsà, ẹ̀yin mummy mi, ẹ trust me, ẹ ní regret, àbí ẹ kò ra fẹ́ ṣe fẹ́rẹ́fẹ́, ẹ trust me, àbí ẹ kò fẹ́ maintain skin yín, ẹ trust me. Kò sí ìtẹ́fẹ́ tí mi ò ní fún yín, tí ẹ dẹ̀ máa bá bí mo bá ṣe ròyìn ẹ̀ fún yín. Ajẹ́bídán tó confirm, tó confirm dáadáa, tó mú yes yes yes. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, tó bá lè jẹ́ pé ẹ̀yin daddy náà lẹ̀ ní time àti para, ẹ kàn nídìí ọṣẹ lásán kẹ́ máa fi wẹ̀, tí skin yín dẹ̀ máa jáde síta, tó máa máa glow, ẹ́ táwọn mummy gan máa bẹ̀rẹ̀ sí ní ṣọyín lọ́tún, ṣọyín lọ́sì.
Káwọn kan máa tún lọ ṣe kí kọ́ máa lọ ṣẹ́jú sí i, kọ́ máa lọ gbé yín lọ. Ó wà available Lady K African Store. Tó bá dẹ̀ jẹ́ pé oil lẹ fẹ́, mo ní àwọn oil tó mú yes, àwọn oil quick action, àwọn atátó iyọ̀ dùn, no be for mouth. Mo ní oil lóríṣiríṣi bíbá. Mi ò lè káyé oríṣi product oil tí mo ní, tó sì jẹ́ pé oníkálukú ló ní grade títí ẹ̀ tó fi ń ṣiṣẹ́. Tẹ́ bá fẹ́ tó máa sáré funfun yín, tí gbogbo skin yín máa funfun wá, tí ó dẹ̀ ní sí green vein, ó wà. Tẹ́ bá fẹ́ tó máa ra máa bá yín maintain skin yẹn díẹ̀ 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 díẹ̀, ó wà. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ni, ó wà ní Lady K African Store. Bákan náà dẹ̀ ni àwọn spiritual items wa, gbogbo ẹ̀ wà bíbáyìí. African food ó wà. Irú tó fine, ẹ má lọ jẹ́rù gbẹ́gbẹ́ o. Àwọn tó ń jẹ́rù Lady K mọ̀ pé yes, ó kọjá àfẹnuròyìn. Òun ni ẹ̀yin lè gbọ́ sound ẹ̀. Ìbá ló 2 years ńlẹ̀, wàláì tàláì, kò ní lose the taste. Bó ṣe máa wà lélẹ̀, ṣá máa yẹ kó mi ti dà sí. Tó bá yẹ pé fẹ́ gbé sí freezer, kó lọ freezer straight. Confam ní irú eléyìí apá àti òṣì. Ẹni tí tẹ bá fẹ́ wà, tẹ bá fẹ́ ike tó tó yìí, ó wà. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn kéékèèké oní $5 náà lẹ bá fẹ́, ẹ jẹ́ sáré gbé kọ̀, ẹ má bínú. So gbogbo nǹkan tẹ bá ti fẹ́, ó wà ní Lady K African Store. Mo wà available, kò síbi tí mi ò kí ń ship ọjà mi sí. Ẹ̀yin tẹ bá dẹ̀ wà lamẹ́ríkà, ẹ ní sanwó shipping. Ẹni tí tẹ bá ti rà lọ́dọ̀ Lady K. Ẹja Thailand fish wà yìí náà mọ̀ náà, you no dey waste time. Ẹ ó wà lẹ́bi bàbá yìí sí. So ẹ̀yin tẹ bá fẹ́, àti stock fish orí panla, ó wà available. Edé ó wà, àtẹ̀gúsí, ẹ̀gúsí náà wà, ọ̀gbọ̀nọ̀ wà. Anyone tẹ bá ti fẹ́, ẹ kàn sí mi. Bó bá dẹ̀ jẹ́ pé àwọn pepper soup spicy, suya spicy lẹ bá fẹ́, gbogbo ẹ̀ ni mo ní. Pepper soup spicy tó fine dáadáa, tó wà òkè, tó yẹ kó ta sánsán, ó máa dẹ̀ fún yín ní fine taste. Àti suya spicy, mo ní gbogbo ẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe suya jẹ́ lé yín, àsìkò summer làwọn àìsàn, ẹ ṣe suya ní backyard yín. Yes o. So gbogbo ẹ̀yin tẹ́ bá ti fẹ́ wọn, ẹ pè mí. Tó bá dẹ̀ jẹ́ àwọn aṣọ náà ni, ẹ pè mí, mo wà available. Tó bá dẹ̀ jẹ́ àwọn spiritual items náà ni, gbogbo ẹ̀ ló wà available. Ẹ wo, ẹ jẹ́ round up kí lọ àtẹ̀sán customer mi. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ bá mi like, ẹ bá mi love, ẹ bá mi share. Ó dàbọ̀.